Ìgbìmọ̀ Olùbàdàn bẹ̀rẹ̀ ètò lórí ìwúyè Ọba Ládọ́jà. Ohun tó bá ti yá kì í tún pẹ́ mọ́. Adífá fún aláǹtẹ̀tẹ̀ tó jẹ́ pé bó ṣe ń ṣègbéyàwó bẹ́ẹ̀ ló ń kí àgbo ọmọ. Ó ní lẹ́yìn ìgbéyàwó, ọmọ bíbí náà ló kúkú kàn. Bí ìgbìmọ̀ Olùbàdàn ilẹ̀ Ìbàdàn ti ṣe gan rèé lórí ìṣèjọba Ládọ́jà tí í ṣe ọmọ oyè Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tuntun. Nígbà tí gbogbo ayé ń retí pé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde ọjọ́ tí wọn yóò jáwé oyè lé Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Adéwọ̀lú Ládọ́jà lórí tí yóò sì dé ojúlówó adé gẹ́gẹ́ bí Olùbàdàn ọba ilẹ̀ Ìbàdàn, ìgbìmọ̀ Olùbàdàn ti bẹ̀rẹ̀ ìgbáradì fún ètò ìwúyè alárinrin náà. Lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2025 yìí ni wọ́n ṣàbẹ̀wò sí Ládọ́jà tó wà ní òpópónà Oǹdó ní Bódìjà nìbàdàn láti kí i káàbọ̀ lẹ́yìn ìpapòdà Olùbàdàn Owólabí Ọlákùlẹ́hìn. Ṣe ṣáájú ìpapòdà ọba náà ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí yìí ti wà lẹ́yìn odi tó jẹ́ pé ọjọ́ Ajé Monde ọjọ́ 18 oṣù yìí ló ṣẹ̀ṣẹ̀ padà dé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ Ọ̀gbẹ́ni Adéọlá Ọlọ́kọ̀ tí í ṣe akọ̀wé ìròyìn Ládọ́jà ṣe fìdí ẹ̀ múlẹ̀, Ọ̀tún Balógun Ọba Kọ́lá Adégbọlá ló kó ìgbìmọ̀ sòdí tí wọ́n sì lo oore ọ̀fẹ́ àbẹ̀wò náà láti kí Ládọ́jà kú oríire fún ipò tó ga jù lọ ní gbogbo ilẹ̀ Ìbàdàn bó ṣe sún kàn án. Nínú ìpàdé tí wọ́n fi bíi wákàtí 2 ṣe lásìkò àbẹ̀wò ọ̀hún làwọn ìgbìmọ̀ yìí ti wòye pé pẹ̀lú irú èèyàn ńlá tí Ládọ́jà ti jẹ́ láàyè ara rẹ̀ tẹ́lẹ̀, dandan ni kí èrò pọ̀ rẹpẹtẹ níbi ètò ìwúyè rẹ̀. Nítorí náà ó ṣe pàtàkì láti ṣe àgbékalẹ̀ ètò náà lọ́nà tí kò ní kù síbì kan. Èyí ló mú kí àwọn èèyàn náà jẹ́jẹ́ àtìlẹ́yìn wọn fún ọba tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gorí ìtẹ́ ńlá náà. Wọ́n ní gbogbo ipa yòówù tó bá fẹ́ kí àwọn kó fún àṣeyọrí ètò ìwúyè rẹ̀ pátá làwọn ṣetán láti kó tayọ̀tayọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọba Adégbọlá sọ pé gbogbo ayé ló ti ń fojú sọ́nà pé Ládọ́jà yóò ṣe bẹbẹ lásìkò tiẹ̀ gẹ́gẹ́ bí Olùbàdàn. Ara ìdí náà tí a ṣe gbọ́dọ̀ ṣe ìwúyè náà dáadáa nìyí tí kò sì ní kù síbì kan. Gbogbo ìgbìmọ̀ Olùbàdàn tó kópa nínú àbẹ̀wò sí olórí wọn náà títí dórí Ọba Kọ́lá Adégbọlá, Ọ̀tún Balógun, Ọba Olúbùnmi Ìsíoyè Dàda, Òsì Balógun, Ọba Abíọ́dún Kọ́ládàísí, Aṣípa Olùbàdàn, Ọba Abíọ́dún Azeez tí í ṣe Aṣípa Balógun. Àwọn yòókù ní ẹ̀kẹrin Olùbàdàn Ọba Hamidu Ajíbádé, ẹ̀kẹrin Balógun Ọba Akeem Mobọ́lájí Adéwọyìn àti ẹ̀karùn-ún Balógun Àgbàoyè Sharafadeen Alli. Balógun ilẹ̀ Ìbàdàn Ọba Tajudeen Ajíbọ́lá tí kò ní àǹfààní láti tẹ̀lé wọn lọ fún àbẹ̀wò ọ̀hún pàápàá ránṣẹ́. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn náà fún àbẹ̀wò wọn, Ládọ́jà ṣèlérí pé ìjọba tí yóò fààyè gba kálukú láti kópa fún ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn lòun yóò ṣe lásìkò tí òun bá gorí àlééfà gẹ́gẹ́ bí Olùbàdàn tilẹ̀ Ìbàdàn. Bákan náà ló tún gba àwọn ọmọ Ìbàdàn àti gbogbo olùgbé ìlú náà níyànjú láti pàtàkì ìfẹ́ àti ìbágbépọ̀ àlàáfíà nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe. Ó ní ní báyìí tí òun ti dé, àǹfààní ti wà fún ìgbìmọ̀ Olùbàdàn láti fikùn lukùn pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àgbékalẹ̀ ètò ìwúyè òun. Pẹ̀lú ètò tí wọ́n ṣe yìí, ìgbàgbọ́ ọ̀pọ̀ èèyàn ni pé nígbàkúùgbà tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá ní kí ìgbìmọ̀ Olùbàdàn fa èèyàn kalẹ̀ láti kópa nínú ìgbìmọ̀ ìwúyè, àwọn èèyàn wọ̀nyí kò ní ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri nítorí àwọn fúnra wọn ti bẹ̀rẹ̀ ìmúrasílẹ̀ fún ètò náà lábẹ́nú. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.